Ǹlẹ́ o, wọ́n ní ẹ kú ilé là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà, ẹ kú ọjọ́ mẹ́ta báyìí mà là ń kẹ́ni tá a ti rí tó ṣe díẹ̀. Orúkọ mi náà ní Tolúlọpẹ́ Kọ́dá Olómi lọ́mọ bá tẹ ọmọọba Ọ̀yọ́, ọmọọba ará Ọ̀yọ́, ọmọọba tí ń fàṣẹ́mu tí ọmọ òye mọ̀ ọ́ sùn ẹ̀ àti dé sórí ètò kíka àyọkà Yorùbá, ìyẹn literature Yorùbá lọ́lọ́kan òjọ̀kan tá a máa ń kà fún yín ní gbogbo ọjọ́ Ajé. Ẹ lọ́sẹ̀ yìí, èmi ló kàn bí orúkọ ẹni tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ lè dárúkọ. Ìwé Nítorí Owó náà là ń kà, nítorí àwọn ọmọ tó ń ṣe WAEC, NECO, GCE àti NECO, GCE àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti fún àwọn tó fẹ́ràn láti máa gbọ́ èdè Yorùbá. A ti ń kà á bíi oṣù mélòó kan sẹ́yìn báyìí. A kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé Ojúrí nígbà tá a rí wípé a ti yọ̀wé Ojúrí kúrò nínú ara ìwé tá à ń kà fún ìdánwò WAEC. A ti fi Nítorí Owó sí. Ìdí nìyẹn náà la ṣe ní ká ṣe bí wọ́n ti ń ṣe o, la ṣe wá bẹ̀rẹ̀ sí ní máa ka ìwé Nítorí Owó látọwọ́ bàbá mi Kọ́lọ́hun Fẹ́nire Akínwùmí Ìṣọ̀lá. Àwọn náà ló kọ ìwé yìí, Nítorí Owó. Èmi àti olólùfẹ́ yín Jagunmélòdì náà láti ń ka ìwé yìí bọ̀ bí oṣù kan sẹ́yìn báyìí. Mo lérò pé ẹ̀ ń gbádùn ẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ní àfikún kankan tàbí àyọkúrò tàbí àkíyèsí lọ́nà kan òjọ̀kan, ẹ dákun, ẹ fi ránṣẹ́ sí wa. Ṣé nǹkan tá à ń kà, ṣó tiẹ̀ yé eyín, ṣó tiẹ̀ wọrí, ṣó tiẹ̀ láǹfààní, ṣó tiẹ̀ níwúlò? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀, torí ní dúdú báyìí òun mà ní móríyá wà. Orúkọ mi náà ní Tolúlọpẹ́ Kọ́dọ̀lẹ́kẹ́. Mo ti sọ pé Apálára Yorùbá là máa ń pè mí, nítorí pé mo jẹ́ olùdásílẹ̀ ilé ìwé tá a ti ń kọ́mọ ní Yorùbá, ìyẹn Apálára Yorùbá Language Academy, níbi tá a ti ń kọ́mọ ní èdè àti àṣà Yorùbá lórílẹ̀‐èdè Canada ní àyà àti káàkiri àgbáyé. Níbí náà la tẹ̀dó sí lórílẹ̀‐èdè Canada ní Ontario, tá a ti ń kọ́ àwọn ọmọ ní èdè àbínibí wa kó má bàa parun ni. Ẹ dákun, ẹ fi ọmọ yín sí ilé ẹ̀kọ́ èyí tó bá súnmọ́ yín tó ti ń kọ́ èdè Yorùbá, nítorí ẹnìkan ò nítorí ọ̀la ni. Ẹ jẹ́ àtẹ̀síwájú ká má bàa fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. A ti wà ní ìran kẹta nínú ìwé Nítorí Owó láti ọwọ́ bàbá mi Kọ́lọ́ndẹ̀lẹ̀ Fẹ́ni Ire Akínwùmí Ìṣọ̀lá. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n, òǹkọ̀wé ni wọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pọ̀, wọ́n lọ jàǹtìrẹrẹ, kọ́ lọ bá wa dẹlẹ̀ fún wọn. Dídùn náà ni ìrántí olódodo. A ti wà ní ìran kẹta báyìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, Jagunmílèdè ló ka ìwé náà. Lọ́sẹ̀ yìí náà, èmi náà ló kàn láti ka. Orí ìran kẹta la dé báyìí, ibẹ̀ náà ní ti bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé Nítorí Owó, ẹ má gbàgbé bá a ṣe bẹ̀rẹ̀, ẹ má gbàgbé àwọn olú ẹ̀dá ìtàn tó wà níbẹ̀. Ìtàn náà dùn púpọ̀ púpọ̀, ó sì kọ́ni lọ́gbọ́n púpọ̀. Tá bá ti parí ìwé yìí, á máa sọ àwọn ọgbọ́n tá a rí kọ́ àti àwọn ẹwà èdè tí ń bẹ nínú ìwé Nítorí Owó yìí. Ókè, ìran kẹta, ẹ máa bá wa kálọ. Ẹ ṣí ìwé yín sí ojú ìwé 32, ìyẹn page 32 ní ìran kẹta. Ó kà báyìí. Ẹ má gbàgbé pé eré oníṣe là ń kà, níbi tí ẹnìkan yóò ti máa sọ̀rọ̀, tẹ́nìkan yóò ti máa dáhùn, èyí tá a mọ̀ sí ìtàkùrọ̀sọ tó máa ń wáyé láàárín èèyàn méjì tàbí mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ. Ókè, a ti bẹ̀rẹ̀ báyìí ní ilé Àdìó. Àdìó àti Oyèládùn wà nínú ilé. Àdìó jókòó, ó mu sìgá. Oyèládùn jókòó, ó ń kàwé kan sókè. Àdìó, ṣé o ti ra ohun tí ó jẹ lálẹ́ yìí? Àdìó ló ń sọ̀rọ̀ níbí. Oyèládùn ní ń bá wí. Oyèládùn lọmọ Àdìó. Oyèládùn wá dáhùn, mo ti ra búrẹ́dì. Àdìó wá ní, kí ló fẹ́ fi jẹ? Oyèládùn ní, n ó bu ọbẹ̀ díẹ̀. Àdìó ní, ọbẹ̀ kù nílé ni. Oyèládùn ní, ó kù ràlẹ̀ràlẹ̀ díẹ̀. Bàbá àtọmọ ni wọ́n jọ ń sọ̀rọ̀ níbí o. Ó kù ràlẹ̀ràlẹ̀ díẹ̀. Àdìó wá ní, ó wá lọ gbé e raná díẹ̀. A kúkú rí ìyá rẹ̀ látìgbà tí ó ti jáde. Oyèládùn dìde bọ́ sí ẹ̀yìnkùlé. Àbẹ̀ní wọlé, ìyẹn ni ìyá Oyèládùn tó jẹ́ aya Àdìó. Àbẹ̀ní náà ní í jẹ́. Ẹ má gbàgbé Àbẹ̀ní, ṣé ẹ rántí Àbẹ̀ní? Ẹ jẹ́ n fi dákẹ́ ńbẹ̀. Àbẹ̀ní bá wọlé o, kò kí ẹnì kankan o. Àdìó náà ò kí. Ẹni tí ò bá kí ni kúlé ńkọ́, ó pàdánù káàbọ̀ náà ni. Àbẹ̀ní sọ ẹrù orí rẹ̀ kalẹ̀. Gàrí àti búrẹ́dì wà nínú ẹrù tó sọ̀kalẹ̀ yìí. Ní Àbẹ̀ní bá lanu pé Oyèládùn, ó ní Oyèládùn. Oyèládùn náà bá dá, ó ní máa ó sáré wọlé, ẹ káàbọ̀ mà. Ìyẹn Oyèládùn ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àbẹ̀ní ní, ó jàre Àkànkẹ́, ó káre, kí ló ń ṣe lẹ́ńkùlé? Oyèládùn dá lóhùn ní, ilé ìdáná ni mo wà, mò ń gbé ọbẹ̀ díẹ̀ tó kù kaná ni. Àbẹ̀ní, ọbẹ̀ wo? Panla lásán. Lọ sọ̀ ọ́ kalẹ̀, má bàa páànù ọbẹ̀ mi jẹ́ o. Mo ti ra tíì àti sandíìnì bọ̀ fún ọ. Lọ sọ ọbẹ̀ kalẹ̀ kí o gbómi díẹ̀ kaná fún mi.
Oyèládùn jáde, inú rẹ̀ dùn, ó rẹ́rìn-ín. Àbẹ̀ní tú ẹrù kalẹ̀, ó yanjú gbogbo rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Agolo mílíìkì kan, agolo sardine kan àti súwìtì bíi 10 ló yọ kalẹ̀ o. Ní Oyèládùn bá wọlé láti ẹ̀yìnkùlé tó lọ. Ṣé ẹ rántí pé ìyá rẹ̀ ní pé kó lọ sọ ọbẹ̀ tó gbé kaná bíi ràlẹ̀ràlẹ̀ náà ni èyí tó fẹ́ fi jẹ búrẹ́dì? Ó ní kó lọ sọ kalẹ̀, kó má jó pọ́ọ̀tì níná fóun, póun ti bá ra nǹkan ọbọ̀. Ni ọmọ náà bá sáré lọ sọ ọbẹ̀ náà kalẹ̀ lẹ́yìnkùlé, ló bá tún wọlé nígbà tí ìyá rẹ̀ ti tú gbogbo ẹrù kalẹ̀. Oyèládùn bá ní, omi ti gbóná o. Àbẹ̀ní ní ó dáa, gbé tíì kò nìṣó. Oyèládùn ní tíì náà dà? Over tea, Ovaltine màlẹ́ra. Ẹ rántí tíì Ovaltine yẹn? Mi mọ̀ bóyá mo pè é dáadáa. Ovaltine, ẹ̀ orúkọ tíì náà ni ẹ o. Ovaltine màlẹ́ra. Ní Àbẹ̀ní bá ní ìwọ ló mọ̀, tíì náà là ń pe gbogbo ẹ̀. Tìyá tọmọ jáde, wọ́n lọ po tíì ní ilé ìdáná. Àdìó wo gbogbo ohun tí ó wà nílẹ̀, ìyẹn gàrí, búrẹ́dì, súwìtì. Ebi sì ń pa Àdìó, ẹni ẹlẹ́ni tí ò ríṣẹ́ ṣe, tí ò tiẹ̀ jẹun. Ó rọra dìde, ó wo ọ̀nà ẹ̀ǹkùlé, ó sì bu gàrí dà sí ẹnu. Ó tún bu ọwọ́ kejì o, ó dà á sí ẹnu. Ó mú súwìtì méjì, ó jù ú sápò, ó rìn kiri pálọ̀. Ó mà ṣe o. Ó tún padà sí ìdí gàrí. Bí ó ti fẹ́ bu gàrí ní Oyèládùn wọlé. Àdìó ta gìjì díẹ̀, ṣùgbọ́n ó fọgbọ́n àgbà gbé. Ṣé ó ti yé eyín sítáì yẹn? Kọjú má ti ní. Ní Àdìó bá ní, ṣé ìwọ ò bá mi rí ìṣáná mi? Ní Oyèládùn bá ní, n ò rí sa. Àdìó ní, kí ló ń wá? Oyèládùn ní, wọ́n ní kí n mú àwo tí a ó fi po tíì wá. Àdìó bá ní ó dáa. Oyèládùn mú àwo kòtò kan, ó jáde. Àdìó náà padà lọ jókòó. Ní Oyèládùn ló wá ń sọ̀rọ̀ lọ níbí. Ó ní ọmọ ńlá, ó kù díẹ̀ kó ká gàrí mọ́ mi lọ́wọ́. Ọlọ́run ni ò tilẹ̀ pé kí ó jẹ́ ìyá rẹ̀ o. Òun ìbá fura ní tiẹ̀ kí ènìyàn ó tún máa jí gàrí jẹ nínú ilé ara rẹ̀. Kọ́lọ́run má mà gbà mí o. Àdìó tọwọ́ bàpò, ó mú ọ̀kan nínú súwìtì tó jí, ó tú u, ó wá jù ú sẹ́nu. Àní kí aràn ó tilẹ̀ rí nǹkan dì mú. Bó ti ju súwìtì sẹ́nu tán ní Àbẹ̀ní àti Oyèládùn gbé tíì tí wọ́n pò dé àti sandíìnì tí wọ́n dín ẹyin mọ́. Wọ́n jókòó, wọ́n ń jẹun, wọ́n ń já búrẹ́dì jẹ, wọ́n fi ń bọ inú tíì, wọ́n tún já òmíràn, wọ́n á fi mú ẹyin o. Àdìó rọra gbójú sí ẹ̀gbẹ́ kan kí wọ́n má bàa rí súwìtì ẹnu rẹ̀. Ó mà ṣe o. Àbẹ̀ní ló bá sọ̀rọ̀ báyìí, ó ní, ta ló wá mú délé o? Bí n kò kúkú bí yín, ẹ ní jíṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ afọ́fun-gbẹ́mu. Oyèládùn bá ní, ẹ̀rí ṣé ọ̀rọ̀ á máa jọ tẹni kéèyàn má mọ̀ ni? Bàbá àtọmọ ní ń bẹ ńlé, ó sì ń pè èèyàn kan ní afọ́fun-gbẹ́mu. Ẹ jọ̀ọ́, ta ló ń bá wí gangan? Ábùnijẹ́ abúni, àfinisẹ̀sín àfinisẹ̀sín. Èwo ni ẹ ǹlẹ́ o, Mọ̀dẹ̀kẹ́, ó mà wá lágbára o. Ní Oyèládùn bá dá, ó ní kò sẹ́ni tó wá yín délé. Àfi bàbá lóko tí wọ́n wá sọ́dọ̀ dádì mi, wọ́n sì béèrè yín o. Àbẹ̀ní ní, à, ó mà dùn mí o. Ṣé ǹ bá sì fi nǹkan ránṣẹ́ sí àwọn bàbá àgbà lóko? Oyèládùn ní, wọ́n mà ní bàbá àgbà ti kú. Àbẹ̀ní ní, ain. Ó ju búrẹ́dì ọwọ́ rẹ̀ sẹ́nu. Bàbá wo? Ni Oyèládùn ọmọ rẹ̀ bá dáhùn pé bàbá àgbà kan náà. Àbẹ̀ní bá ní, lọ́jọ́ wo? Oyèládùn ní lánàá. Ah, ah, bàbá àgbà ooo. Bàbá Oyèládùn ó sì sọ fún mi. Ó ń bọ́kọ rẹ̀ wí. So ó rí pọ́kọ rẹ̀ wà, ó tiẹ̀ mọ̀ pé èèyàn kan ń jókòó bẹ́ẹ̀. Ó ní, ah, bàbá àgbà, bàbá Oyèládùn ò sì sọ fún. Àdìó bá sọ̀rọ̀, sọ fún wọn. N ò rí ọ sọ fún ni. Ṣé o dágbére tó fi jáde? Ó ráyè láti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò rí sọ. Ó ní ṣé o dágbére tó fi jáde?
Àbí nígbà tí mo béèrè ibi tó ń lọ, lágídí kọ́ ló fi mí gún, lágídí kọ́ ló fi mí gún, ó sì tún darí dé nìyí. Ǹjẹ́ o kí wa nígbà tó o wọlé? Kọ́lọ́hún ó ṣáà máa pe ti olúwa rẹ̀ níyà. Nígbà tí olúwa rẹ̀ ò rápò tọwọ́ bọ̀ mọ́, kò tó ọkọ lóbìnrin ṣe mọ́nù, kò tó bàbá lọ́mọ ṣe mọ́nù. Èyí òun náà kò lè kọ́ ló jẹ́ kí o dóko mọ́ mi nígbà. Bẹ́ẹ̀ sì ni nígbà tówó wà, èmi rẹ̀ mà la jọ ń náwó wa. Àbẹ̀ní bá ní, èwo wá ní tìrègùn o tó o bẹ̀rẹ̀ báyìí? Kí la béèrè, kí lò ń sọ? Owó wà lẹ́gbàgún, bó bá wà lẹ́gbàá 30, ṣé mo kówó yín ná rí? Obìnrin ní Àdìó bá ní, o ò mọ̀ pé inú pósí ni yóò kọ́ sùn kí a tó gbé e sin sínú kòtò. Àbẹ̀ní bá ní, à, bí èèló ni wọ́n ń ta pósí? Inú pósí ni yóò kọ́ sùn ká tó gbé e sin sínú kòtò. Ìyẹn bàbá Àdìó tó jẹ́ bàbá ọkọ Àbẹ̀ní. Àbẹ̀ní bá ní, à, bí èèló ni wọ́n ń ta pósí? Ní Àdìó bá ní, èyí tó kéré jù ní 500 náírà. Ẹ rántí mo sọ fún yín nípa òǹkà Yorùbá. Kí ni 500? 500, yes. 500 náírà ni olówó pọ́ọ́kú. Àbẹ̀ní ní, à, níbo la ó ti wá rí i báyìí? Àdìó ní, n ò máa mọ̀ o, òun ni mo ti ń rò látàárọ̀ o. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde kí n wá ẹni tó lè yá mi lówó lọ ni. N ò tilẹ̀ mọ ibi tí mo tún lè yà sí o. Gbogbo wọn ni mo jẹ lówó tán. Ní Àbẹ̀ní bá ní, à, ó mà ṣe o. Kí n sì ti mọ̀ kí n tó jáde ni, ṣé n bá sáré rà kiri lọ́dọ̀ àwọn tá a jọ ń tajà, àbí kí n tún sáré dé ibi méjì lálẹ́ yìí ni? Àdìó bá, rárá o, ilẹ̀ ti ṣú fún ọmọbìnrin báyìí. Èmi gan ṣì ń rò ó pé bóyá kí n jáde láàárọ̀ ọ̀la ni, torí ilẹ̀ ti ṣú báyìí o. Àbẹ̀ní ní, ọ̀nà mà ṣì ń bẹ tí a fi lè rówó yìí. Bàbá Oyèládùn bá ní, ọ̀nà wo? Ẹ rántí ibi tó lọ, ẹ rántí ohun tí òun àti ẹni tó lọ bá jọ sọ. Ọ̀rọ̀ yẹn ló fẹ́ fi tó ọkọ rẹ̀ létí báyìí. Ní Àdìó bá ní, ọ̀nà wo? Àbẹ̀ní ní, bí mo ṣe jáde lọ yẹn ní alájà tó wá sílé yẹn tún rí mi lọ́nà o, tó tún bẹ̀ mí nípa Oyèládùn. Èmi rò pé nígbà tó jẹ́ pé kò lè ṣe ju ọdún kan lọ níbẹ̀, kí ó kàn fi kówó jọ kí ó sì lè padà sí sùkúlù rẹ̀. Kò tí ì sọ̀rọ̀ tán ní Àdìó já a mọ́ lẹ́nu. Báwo lèyí ń ṣe wá bá tọ̀là yìí? Ní Àbẹ̀ní bá ní, ohun tí èmi ń rò ni pé a lè sọ fún wọn pé kí wọ́n san àsanlẹ̀ owó oṣù ọmọ nítorí pé a nílò owó díẹ̀. Ṣọ́rọ̀ yẹn ń yé yín? Obìnrin àtọgbọ́n àrékérekè. Ó fẹ́ fọgbọ́n mú un sí i lára pé kó lè gbà kí Oyèládùn lọ ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyàwó àlè rẹ̀. Kì í ṣàlè rẹ̀, wọn ò tí ì sọkún náà o. Ó ṣáà fẹ́ kọ́mọ náà lọ ṣọmọ ọ̀dọ̀ níbi tó ti lọ bá wọn sọ̀rọ̀ pé ọmọ máa ṣọmọ ọ̀dọ̀. Lẹ́yìn tí ó ti fi ẹnu ba ọkọ rẹ̀ jẹ́ níbẹ̀ yẹn, ó wá ń fi ọ̀rọ̀ pẹ̀lẹ́ bá ọkọ rẹ̀ sọ kí ọmọ rẹ̀ ṣáà lè lọ ṣọmọ ọ̀dọ̀. Ó fẹ́ fi, torí pé yẹn nílò owó, ó fẹ́ fi wọlé sí i lára. Ọlọ́run á ṣàánú àwa obìnrin. Àní rí jù báyìí lọ lójú ìwé 36 náà la mẹ́nu dúró báyìí sí o, ìyẹn 36. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, Jagunmólóde yóò máa tẹ̀síwájú ní kíka ìwé yìí láti ojú ìwé 37. Ẹ jẹ́ kí n sáré sọ ohun tí a kà ní èdè Gẹ̀ẹ́sì nítorí àwọn ènìyàn mi tí wọn ò gbọ́ èdè Yorùbá, nítorí wọ́n máa sọ fún wa wípé a kì í gbọ́ ohun tí ẹ máa ń sọ, bó tilẹ̀ jẹ́ pé ó ń wà láti wo fídíò yín lórí YouTube, a kì í gbọ́ ohun tí ẹ máa ń sọ. Ohun tí a kà náà ni what we just read.
Or finish reading or read. It's about Adio and Abeni and Oyeladun. They are family. Adio is the father, Oyeladun is the mother, and I mean, Abeni is the mother, Oyeladun is the child. Yes, they are one family. So it happens that Adio and Oyeladun were inside. So Oyeladun was trying to get what she could eat for the night, and then she was trying to make some soup, like not really a soup, like just little of the soup left in the pots. Yeah, she was trying to make it to, I mean, to eat bread with it. Then the mom enters, and then she brought sardine, tea, and all that provisions, and then she told the daughter that, don't worry, what do you want to do? What's on fire? What are you been doing at the backyard? And she said, oh, I'm trying to warm the soup, the leftover, for me to eat bread this night and sleep. And the mom said, oh, don't bother, don't burn my pot. I bought sardine, tea, and everything. Just go and boil water for me. So she went ahead, she did that, and they ate. Remember, when she entered, now let me use past tense for this. When she entered, she didn't greet the husband. She just entered and she started saying a lot of things to the child, asking her questions. Okay, so then and then when they both went to the kitchen to prepare the tea, then the husband that's been hungry since how many days now, he has not eaten anything. He was just trying to fetch out something for the child, so he has not eaten. So he went to the provision and he picked some and ate it, and he did that for like twice, and he picked some sweets too and kept them so that he will be able to lick something later in the day because of the worm that's been disturbing him for a while now, because there was nothing in his stomach at that moment. So then the mom and the daughter came in and they were eating. They didn't even invite the dad. Then later, the mother asked, like she asked out loud, did anybody came looking for me? And the daughter said, oh, nobody, just grandpa. I mean, grandpa was here. He came to look for you. And then she now told the mom that, oh, great grandpa just died. And I said, oh, really? When? And I said, yesterday. He died yesterday. So the mother now faced the husband. Why didn't you tell me that your great dad just passed away? And he said, oh, you want me to tell you? When you were leaving this house, did you tell me where you were going? I asked you, you just left. Even when you came back, you didn't even say welcome to me. You didn't even tell me anything. So she was now saying that what's now going to happen? So the husband said that my dad was here and we were trying to sort out money for the coffin before the burial. She now asked her like how much. She said, oh, it's just 500 naira for those days. It's just 500 naira. I said, oh, you didn't tell me in the morning. I would have tried to sort out something and all that and all that. Okay, maybe I should go out now. And the husband said, no, you can't go out now. It's too late. Even me, myself, I'm still contemplating on going out this night because it's very dark right now. And then the woman has said something. She said, and I have a means where we can get this money, even much more. Then the husband asks, oh, yeah, I'm interested. And there she goes. You remember the woman that came and said that she wanted her child to do like a housekeeper or house care or home care with them? And then I said, and you said no, blah, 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 blah. Oh, she's still insisting that I should please allow my child to come. And I thought that it's a good idea so that she can just do it for a year and gather some money to go back to school. Can you imagine? That's heartbreaking. And then the dad now said, oh, how is this going to fix the money that we need for this coffin tomorrow, to buy this coffin tomorrow? And the mother, that's the wife, now said, oh, we can ask them to pay us something. I don't know what that's been called in English. I forgot the word now. To pay us like a down payment like that before the Our child gets to start working with them. They will actually do that. So that was how we stopped the reading, and that's where we're going to stop for this week. We'll try to make sure we read four pages in a day, like for the week. Yeah, so we are done with that. I'm gonna see you next week. Okay, maybe not next week, maybe next 2 weeks. Next week is gonna be Jagunmólú Èdè. Jagunmólú Èdè lẹ máa rí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Kọ́lọ́run bá mi lọ́ra ẹ̀mí ẹ̀, kó fún lókun àtagbára ẹ̀ o. Ẹ ṣé, a ò rí jù báyìí lọ lórí ètò yìí. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ ṣé tẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá rí ohun kan tàbí ohun méjì tẹ́ ẹ fẹ́ ṣe àtúnṣe sí, tàbí tẹ́ ẹ fẹ́ fi tọ́ wa létí, tàbí tẹ́ ẹ fẹ́ ká ṣe dáadáa lórí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi ránṣẹ́ sí wa. Ẹ tìfẹ́ tayọ̀ báyìí la ó fi gbà á. Ẹ ṣé, ẹ má gbàgbé, orúkọ mi ní Kọ́lá tó lọ́pẹ́ Christiana, tá a mọ̀ sí Apálára Yorùbá. Èmi lolùdásílẹ̀ Apálára Yorùbá Language Academy, níbi tá a ti kọ́ ọmọ ní èdè Yorùbá jákèjádò gbogbo àgbáyé la wà. Ẹ tẹ̀lé wa ní gbogbo fọ́nrán wa o. Ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa lórí gbogbo social media handles. A wà lórí Facebook, Instagram, TikTok, X and all that. Gbogbo ẹ̀ náà la wà. Ẹ ṣeun, mo dúpẹ́. A ó máa rí wa láyọ̀. Ó dàbọ̀, ire o.